No dance to my song.
Ah, no, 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 no. You can't say that.
You wan come dey dance to since nko?
I no know the owner, but this one, no dance to my song.
I no worry.
No dance.
The song is to the king of
I know, I know, I know. Ló sọ fún mi pé ó mà ṣe ojú tẹlẹ́gàn lẹ́ẹ̀kan. I dey hear, you dey tell me, you dey call me ẹlẹ́gàn.
I no call ẹlẹ́gàn, na wetin dey sing me I dey talk to.
Ah, I dey no sing my song.
I don hear me.
No use the man wey you use talk. Fún Olúwa tí ó
Daddy, ẹ̀yin gan tí ń wùwà ẹlẹ́gàn. Ẹ̀yin gan tí ń wùwà ẹlẹ́gàn sí.
Ah, ẹ jọ, ah, àbí àbójú mi ò clear ni. Ẹ jọ, táwọn sọ̀rọ̀ tán ní ìsìn.
Àti Dámiláre kọ́ lélẹ̀.
Ta ló dá ẹ láre?
Èmi ni Dámiláre.
Ìwọ ni Dámiláre?
Bẹ́ẹ̀ ni sà.
Ìjọ wo ló jẹ́ tó sọ̀rọ̀ sí mi? Èmi ni wọ́n pè ní ẹlẹ́gàn.
Ó ti ń sọ̀rọ̀.
Ah, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀?
Ìwà yín ni sà.
Èmi ni ìwà yín ni.
Daddy, ẹ má bínú, èmi fọ́ sọ ni.
No, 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 kò yé ẹni. Level to level ní bóyá ìwà yìí, ó ti wà lórí trial lọ́wọ́lọ́wọ́ ni. Kò ì wọlé. Lọ́wọ́ sọ̀rọ̀ pé ẹlẹ́gùn lẹ́nu ẹ. Ẹ wá ìjẹ́ ṣọ́ra yín o. Èwo lélẹ̀?
Wetin? Hello? Ah, you don get the place? I dey come, I dey come like that.
Wetin, wetin, you no fit do anything.
I dey come, I dey come.
Go and call your papa, go and call your papa.
Ṣẹ́rí kọ́ ọmọ yóò ṣe pọ́nlé. Ṣẹ́rí, let me let you understand. No, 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 mi láì jáde tó gbẹ, no, don't talk. Ṣé o mọ̀ pé no, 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 no. Ṣé o mọ̀ pé a ti bẹ́ẹ̀ mò ń fi tẹ́ ìjó mò ń jó sí síbẹ̀ kò ṣeé pọ́nlé. Mi ò mọ ẹni tó fẹ́ lọ pè wá. Bí mo ṣe wà mí ò wọ́n òkè o.
Kó tẹ̀ lọ pé bàbá bàbá là bàbá
wọ́n lọ pé òdògùn àdúgbò wọn wá. Mi ò mẹ bóyá ẹni tó lábẹ́ kó lọ pe ààrẹ orílẹ̀-èdè wa wá. Olúwa mi lè sọ pé mo ṣe èrè, mi ò gbádùn.
So daddy, mi ìfẹ́ sí mi bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bàbá ẹ̀ sinwin.
Ẹlẹ́gbàdùn.
Ẹ bẹ́ẹ̀ ni, just like your father. Ta ló fẹ́ pè láyé yìí?
Wetin wey you fit do?
Wetin?
I celebrate you, sir.
I celebrate the grace, sir.
Ẹ ká sọ ẹ ká a máa ju wa ṣe àwọn olórí ìjọ tọ̀run lóde.
Olórí ìjọ tọ̀run ayọ̀
Àwọn ọmọ mi ìgbógi ìjọ yẹn ní sùúrù. Yóò tó dé ìjọ táyé tó bá kọrin. Lélẹ̀ wá mi, lélẹ̀, lélẹ̀, wá ń bí, lọ kí ló dé, wá bọ̀ síbi. Kí ló ń sá fún?
Ṣé mo sá ni?
Ní mo ní kò sá, kí ló ń sá fún? Ṣé mi sá?
Mo wà ń bí.
Ìlérí tó ní àwa tí wá fi yín. Ta ló sọ orí ẹ̀ ò pé ni? Ìlú wo ló lù?
Who be the head of this church?
Ṣo gbọ́ báyìí?
My father is the head of the
Ní sùúrù jọ, ní sùúrù. Kí ló ń ṣe yín báyìí?
Daddy, you are the head of the church.
Jesus is the head of the universal church.
No, you are the head of the church.
Ní sùúrù, ní sùúrù. Kí ló ń ṣe lè?
The head, come here.
Kú, mo kú, mo kú. Oh, please, wait. Hey, please. Délé, Délé, Délé. Ṣé o ti fẹ́ ṣe lórí ìjọba yìí? You are you ready to start now? So that I can. Kò tí kàn ẹ́.
Tẹ̀ náà yín ṣe.
If I repeat am again.
Ah, mo lọ Why you crying?
I'm sorry.
Is it your head?
What?
Hey, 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 stay here, stay here.
Yes, sir.
Among una, who be him pikin make you follow?
Ore, máa bọ̀.
Good. As I dey talk, as I dey talk dey go, make una dey go up, down. As I dey talk dey go. Who among them again?
I swear to God.
Ọmọ Igbo, as you dey born to now.
Ọlọ́run ni a jẹ́.
In fact, make una go back like this.
Thank you, sir. I celebrate God's gift upon you.
Right? Stay here.
Inshallah.
Come. As I dey talk, make una dey do. I want to talk to them. Stand up.
Everybody.
Na only them. Who talks everybody?
Na yellow, na yellow. I say I was standing by you.
It's okay. I don dey follow you since. No be today for this your Sunday church wey you dey do.
You dey tell will you?
First Sunday, Ọlọ́run má jẹ́ òṣìṣẹ́.